Akínọlá, Akínọlá, ẹpẹ́dùgbẹ́, ẹpẹ́dùgbẹ́, bàbá ọmọ o. Akínọlá Lábànjí, ẹpẹ́dùgbẹ́, ẹpẹ́dùgbẹ́, èní gangan ní birthday, mo bá ẹ dúpẹ́. Èní gangan ní birthday, mo bá ẹ dúpẹ́. Ọmọ yẹyẹ, èní gangan lọ́jọ́ bí ẹ, mo bá ẹ sọpẹ́. Èní gangan ní birthday, mo bá ẹ dúpẹ́. Dùgbẹ̀ mùsùlùmí ṣe léyà, kírísítẹ́nì wọ́n ṣe kérésì o. Ọjọ́ kẹsàn-án oṣù kẹfà lọ́jọ́ bí ẹ. Ambassadọ Dùgbẹ̀, oníṣẹ̀ṣe ń sọdún fá lọ́dọọdún. Àmọ́ ìwọ, lọ́jọ́ kẹsàn-án oṣù kẹfà la máa ń bá ẹ dúpẹ́. Ọjọ́ bí ẹ, ọjọ́ tá bí ẹ sáyé, àjọ̀dún orí kádùn o ló ń bá wọn ṣe. Bàbá ọmọ ò, mùsùlùmí ṣe léyà, kírísítẹ́nì wọ́n ṣe kérésì o. Ọjọ́ kẹsàn-án oṣù kẹfà lọ́jọ́ bí ẹ. Kò ní já ṣe mọ́. Kò ní já ṣe mọ́. Kò ní já ṣe mọ́ bàbá ọmọ. Ọmọ yẹyẹ àní kò ní já ṣe mọ́. Kò ní já ṣe mọ́. Ọ̀tẹ̀ yìí o. Kò ní já ṣe mọ́. Bẹ́ẹ̀ni ọ̀tẹ̀ yìí o. Kò ní já ṣe mọ́. Àtótó àrèrè o. Èrò gbára èrò gbòòrò. Ẹ tara ṣàṣà, ẹ wá bá ń sọjọ́ bí ẹni mi. Ambassadọ Akínọlá Ọmọyẹyẹ ọmọ Lábànjí. Dùgbẹ̀ wá. Ìjọba jùjú CP of music lèmi pè rí lọ́wọ́ o. Happy, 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 happy birthday to you o. Akínọlá Ọmọyẹyẹ. Ọmọ ẹrú ọwá ọmọ òbòkun rémi Ìjẹ̀ṣà mọ́dọ̀ ọmọ àpànàdà. Ìpẹ́tù Ìjẹ̀ṣà sanilé bàbá tó gbé bí ọlọ́mọ Lábànjí o. Ọmọ ọwọ́ ni o, ọmọ ẹkùn, ọmọ ẹkùn burú àdè. Ẹni jẹ̀gbálẹ̀ bàbá tó gbé bí ọlọ́mọ. Kéèbí àgàn rìsàlérè. Adéyẹyè, ìwọ ní gbàjọ́ mi pè ní ìrẹsì ní pé ìrẹsì ni màá jẹ́ ọmúgbàdọ̀la. Ọmọ Lábànjí, ọmọ abáyasùn tó ń tẹ̀lẹ̀ díẹ̀ o. Lárùbú ọmọ arọdẹpẹrin ilé ọmọ lára odò amẹ́jàgbòrò. Ìpẹ́tù Ìjẹ̀ṣà sani o, ọmọ amẹ́jàgbòrò. Ambassadọ Akínọlá, èèyàn nínílé bàbá kọ́mọ̀sẹ̀ nílé yèyè tó gbé bí ọlọ́mọ. Iléṣà gangan sanilé yèyé rẹ̀. Ọmọ ọ̀dọ́lé ọ̀dọ́lé Ìjẹ̀ṣà bí ọba bòmí ni. Ọmọ yẹyẹ ọmọ Lábànjí Dùgbẹ̀, àtọ̀tún ọ̀tòsí Ìjẹ̀ṣà sani o. Ìjẹ̀ṣà mọ́dọ̀ ọmọ pànàdà, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹlẹ́wẹ̀lẹ́. Ìjẹ̀ṣà òṣèré ọmọ olóbì méjì ẹ̀sà òkè. Lábànjí ọmọ àbẹ̀ ní àríwájòyè o. Dùgbẹ̀ ọmọ olóbì kan wọ́wọ́ tìrí wọ́, ọmọ olóbì kan wọ̀wọ́ tìrí wọ́. Èyí tó bá jẹ́ tẹni àwọ̀ sápò ẹni, èyí tí ó bá jẹ́ tẹni àwọ̀ sínú gbó. Ẹranko burúkú ara òun jẹ. Ìjẹ̀ṣà òṣèré olóbì méjì ẹ̀sà òkè. Oníjà kan ẹgbà kan, ọmọ oníjà méjì ẹgbà méjì, já mẹ́ta ẹgbà mẹ́ta, já mẹ́rin ẹgbà mẹ́rin. Lábànjí, èyí tó bá já dórí mẹ́wàá ní rúgì owó wálé lé bàbá tó gbé bí ọlọ́mọ. Ilé ọmọ alágídí owó, ọmọ alágídí ọlá o. Ọmọ yẹyẹ ìran Ìjẹ̀ṣà nísì tòlótòló ẹrú bàbá wọn nísì pẹ́pẹ́yẹ. Dùgbẹ̀ kò sí nǹkan tó fọ̀gẹ́dẹ́ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà ẹyẹlẹ́jẹ. Ọmọ Lábànjí, ọmọ láṣẹ wo, ọmọ agbódòkòrò ní mòye. Díẹ̀díẹ̀ ló bí bá ní wọlé kìtì ẹ̀fọn o. Ọmọ yẹyẹ ògèdègèdè lásán gbájọ ẹlẹ́kọ̀rọ̀ tiẹ̀mí lásán òde Ìjẹ̀ṣà. Èmi ọmọ bíi abẹ́ní ti rọ́bì àrọ̀ wọn o. Mi ọmọ bíi abẹ́ní ti rọ́bì àrẹ̀ gbá o. Ọmọ bíi abẹ́ní ti rọ́bì àrọ̀ wọn wálé. Èyí tẹ bá rí lọ́jà ni ẹ rà wálé fún mi kí n bá wọn fi jólóye. A kì í jólóye kó dùn ràn Ìjẹ̀ṣà. Táwa ni ó jólóye tí ó dùn ràn bàbá tèmi. Ọmọ ọmọlára ọmọ agbódò poro ní mo yé. Kudukudu ọ̀pọ̀lọpọ̀ ogun tí kò mọ gàlégàlé o nílé Lábànjí. Ọmọ olódò kan tẹ́rẹ́rẹ́ o. Ọmọ yẹyẹ ọmọ olódò kan tàràrà yìí tó sàn wéréke. Tó ní pẹ́lẹ́ ojú ọ̀gbọ́dọ̀ bùnmú tálábàjá kan ọ̀gbọ́dọ̀ bù sánsẹ̀. Àwọn oníṣẹ́ ìjìnlẹ̀ níṣẹ́ yóò mú mi ìlú àwọn gbẹni. Ìjẹ̀ṣà òṣèré ọmọ olókè méjì takọtabo. Happy, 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 happy birthday to you o. Ambassador Akínọlá Ọmọyẹyẹ. Ọmọ Lábànjí o. Dùgbẹ̀ one. Ìjọba jùjú CP of music. Ó ti sọdún eléyìí, ó ṣe tẹ̀mí lágbára Ọlọ́run ọba. Nínú owó, nínú ọlá. Àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ o. Tọmọtọmọ, tayátayá. Tẹbí tàrà o, èmi bàbá ọmọ mọ sọ bẹ́ẹ̀ o. Ọmọ olóríire o, ọmọ olóríire o, mo ti forí àti ìlú pọ́nlé o.
Ọmọ olóríire o, ọmọ olóríire o, mo ti forí àti ìlú pọ́nlé o.
Bàbá ọmọ ó ti jẹ́ bẹ́ẹ̀ o. Akínọlá.